Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀yẹ̀kú, ọ̀yẹ̀kú, ọ̀yẹ̀kú.
Sorry, sorry, abeg. Sorry.
Bàbá Débù tó sọ pé òun ló ń pàdé, ó ló ń gbádé pamọ́, ó ló tún padà gbé jáde. Jáde sọ̀rọ̀ sọ̀rọ̀ wá jáde ọ̀gbà kọrin. Adé orí ṣe wá látẹlẹ́gùn, ó ní àìṣadé ẹ̀gùn bíi ti Jésù. Ẹ mọ̀ pé ní mọ̀wé ò nínú kíláàsì ló mọ̀wé. Ẹni mọ̀wé ò nínú kíláàsì ló mọ̀wé. Ìròlódò nílé ayé òun mà ló ń gbòdo. Ẹni gbégbá orókè nínú ayé òun mà ló gbàgbé. Bàbá Gébú tó sọ pé òun ló ń pàdé, ó ló ń pàdé pamọ́, olóòtú padà gbé jáde. Adé orí ṣe wá látẹlẹ́gùn.
Ó yá, ẹgbẹ́ mi wá sẹ́yìn.
Ọ̀nà fún ìgbàgbà kò lè pè ọlọ́tí. Òmíràn ìgbàgbé kò lè pè ọlọ́tí ní ojú ọlọ́tí àdá. Ọ̀tá ló bá ti ọkà. Wọ́n ti ráyè. Torí wọ́n jọ ilẹ̀. Wọ́n gbìyànjú wọ́n ti ráyè. Ṣùgbọ́n láwọn ló lẹ̀ mímí. Ẹni tí ó bá dọ̀gba tí máa mú mi nìyí, kò lè wá fọwọ́ sọ̀yà pé ọkùnrin kékeré. Kò dà bó ṣe dókítà tó wẹ́ ní màá mi. Ìgbà tí ó bá dọ̀gba, ó lọ́wọ́ ṣẹ̀dá mi, kò lè wá fọwọ́ sọ̀yà pé ọkùnrin kékeré. Ṣùgbọ́n ká bọ̀ wá dúpẹ́ fọlọ́run. Mo wá dúpẹ́. Mo dúpẹ́ fọlọ́run. Mo wá dúpẹ́. Mo wá dúpẹ́ fọlọ́run. Ọba tó ṣẹ̀dá mi, oore tó ṣe fún mi. Kì í ṣe pẹ̀lú Nàìjíríà, mo tún jọmọ Nàìjíríà, mo tún jọmọ Amẹ́ríkà tí mo tún bá rẹ̀ ṣe lé. Àdúsá mo wá dúpẹ́ fọlọ́run. Mo wá dúpẹ́. Sáyidì mo dúpẹ́ fọlọ́run. Mo wá dúpẹ́. Mo wá dúpẹ́ fọlọ́run. Ọba tó ṣẹ̀dá mi, oore tó ṣe fún mi. Kì í ṣe pẹ̀lú Nàìjíríà, tí mo tún jọmọ Nàìjíríà, mo tún jọmọ Amẹ́ríkà tí mo tún bá rẹ̀ ṣe lé.
Àjẹ́ máa sọ àgbẹ̀sẹ̀dọ̀ àìkọ́. Tójú tí kò ṣe é kà. Gbogbo tójú tí kò ṣe é kà. Àsìkò ṣòun ló fàdá. Àyèmàsìkò ṣòun ló fàdá. Sáyidì ṣùgbọ́n tí wọ́n lò ṣàlọ́ lójú o.
Wọ́n sí wọ́rọ́, sọ̀rí ẹlẹ́gbẹ̀ àti ilé wọn kan.
Ọmọ lára débi pé ìrọ̀rùn ló fi ń kọ́. Orin ìfújì o. Lọ́jọ́ fún lọ́sàn kọ́sùn pàdé bá fújì o. Wọ́n lè kọrin tó dàgbà ìlú Mr. Fuji o.
Mr. Fuji Ayinde Mr. Fuji o.
Ọ̀rọ̀ ṣùgbọ́n tí wọ́n gbòòrò jù ti tẹ́lẹ̀. Èmi náà bá fẹ́ sí ilé òun bá ń pè. Bọ́níyàwó bọ́yàwó kò ṣe má lọ. Bàbá tó fẹ́ ṣe kọ́nsáàtì èrò ń gbọ́. Wọ́n ló kọrin tó dàgbà ìlú Mr. Fuji o.
Mr.
Ṣọlá ègbè bàbá jẹ́ o. Sídọ̀.
Ẹni tí fa ìgbà oyè ajígìrì ajígìrì kẹgbẹ́ ìfọ̀dá olórí ayé ní ìfẹ́ oyè káwọn láti tẹ̀síwájú káwọn láti tẹ̀síwájú.
Ìbà oyè ajígìrì ajígìrì kẹgbẹ́ ìfọ̀dá olórí ayé nífẹ̀ẹ́ oyè káwọn láti tẹ̀síwájú káwọn láti tẹ̀síwájú.
Thank you.
Ègbè.
Ọdún onílé iná onílé iná àfẹ̀rílẹ́kùn ọ̀kọ̀tẹ́rù bá irú mọ́lẹ̀ ẹgbẹ́ ìfẹ̀lẹ́ èkè ìṣòro gbogbo.
Ìfọ̀ oyè ajígìrì ajígìrì kẹgbẹ́ ìfọ̀dá olórí ayé nífẹ̀ẹ́ oyè káwọn láti tẹ̀síwájú káwọn láti tẹ̀síwájú.
Ọdún ìṣà ọba àdéyẹ yìí o, ẹsẹ̀ mi àpò fún ẹ̀dá tó bá láṣẹ.
Kábíyèsí onírìṣà ọba dé o, ẹsẹ̀ mi àkòfin rẹ̀ dàtọ̀ bá láṣẹ.
Adáfá adáfá gbogbo sọ̀rọ̀ oníṣẹ̀ṣe, ifá ọmọ ẹni méjì yóò ní tọ́lọ́ ní wọ́n fi jẹ ọ̀nà tuntun.
Adáfá adáfá gbogbo ṣòro níṣẹ̀ṣe, ìfà obìnrin méjì ẹni tán lẹ́ni ó fi jẹ́ ọní títún.
Lóòsì máa gbọ́ ni.
Sọ̀rí eré gàgbìlà.
Àwọn àtọ́jú lóòsì máa gbọ́ ni. Òtítì àríkí lè ní. Òtítì àríkí lè ní. Ọba táyé sọ bí bá. Ọba táyé sọ bí bá. Mèrè wóró pé ẹnu
fi afọ́n.
Adáfá adáfá gbogbo ṣòro oníṣẹ̀ṣe. Ifá ọmọ ẹni méjì ẹni tán lẹ́ni wọ́n fi jẹ ọ̀nà tuntun.
Adáfá adáfá gbogbo ṣòro níṣẹ̀ṣe, ìfà obìnrin méjì ẹni tán lẹ́ni ó fi jẹ́.
Ó yá gbogbo sísá àti kò jẹ aláwọ̀ náà.
Ó ṣe kúra ó kúra.
Sàyídì gbogbo sísá àti kò jẹ aláwọ̀ náà. Ọlọ́run ọba fọlẹ́ náà. Ọlọ́run ọba fọlẹ́ náà. Òṣìṣẹ́ forí ìfọ̀rùn òṣìṣẹ́ lásán náà ṣe wà pàwọ́. Òṣìṣẹ́ forí ìfọ̀rùn òṣìṣẹ́ lásán náà ṣe wà pàwọ́. Ọ̀dọ́ ni má gbàgbé
Lọ́bọ̀ lọ́hùn mi. Sọ̀rí ẹlẹ́gbẹ̀ ó kira.
Ọ̀dọ́ ni má gbàgbé
Lọ́bọ̀ lọ́hùn mi.
Láti ní ìkànnà bẹ̀
Tàbí kíyèsí.
Ìkànnà bẹ̀
Tàbí kíyèsí.
Ẹyá bá wo tí ká bẹ̀
Bàfẹ́ lábẹ́ yé.
Ìkànnà bẹ̀
Bàfẹ́ lábẹ́ yé.
Níṣẹ́ ní ìkànnà bẹ̀
Máa ń dábẹ́ lá.
Ìkànnà bẹ̀
Máa ń dábẹ́ lá.
Àmọ́ṣá tí ká bẹ̀
Báwa lábẹ́ tán.
Bàbá wa fọwọ́ rẹ̀ wọ̀ yìí.
Ìyókù àwọn ẹ̀sà òròjú ayé.
Ó yá gbogbo ọmọ láàrin kúrú ìwé ọmọ lè kà ẹ̀wọ̀n ọ̀dọ́. Gbogbo ọmọ arúgbó ilé mọ̀, ilé ìyá ọmọ dúdú ọdún ẹni tó wọ́n sọ̀rọ̀ wọlé wọlé wò. Ẹni tí fẹ́ kọ́ mọ́ sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi lò. Ẹyẹ ìyá mi lò. Ẹyẹ ìyá mi lò.
Ọmọ sọ́kò láṣà.
Ọmọ ìnáwó.
Ẹyẹ ìyá mi lò.
Òfowó.
Ẹyẹ ìyá mi lò.
Ẹyẹ ìyá mi lò. Ìbò kò lé. Ara ẹrù má sọ ẹ́. Ara ẹrù má sọ. Ìbátan ní méjì èjì òwúrọ̀.
Ẹ má sọ̀kò láṣà. Ẹyẹ ìyá mi lò. Ẹyẹ ìyá mi lò. Ẹyẹ ìyá mi lò.
Owó wa gbọ́dọ̀ kò ṣe mú wọlé.
Ohun amúgbòkò ṣe mú wọlé.
Owó wa gbọ́dọ̀ kò ṣe.
Ohun amúgbòkò ṣe mú wọlé.
Ẹyẹ ìyá mi àké.
Ẹyẹ ìyá mi àké mọ̀ wọ́n lórí.
Ìyá mi wọ́n ní bá nínú àná fọmọ olóko ṣe.
Wọ́n nínú wa, wọ́n nínú wa, nínú fọmọ olóko ṣe.
Agbára wùdẹ́, agbára wùdẹ́ ló wà ní ìjà. Ọmọ olóko ní ikú
Máa pé kú wọ́n nínú wa, wọ́n nínú wa, nínú fọmọ olóko ṣe.
Àwọn bí ẹ̀jẹ̀ ayé lọ́ládé.
Ó sálọ sọ́tà.
Òbílẹ̀jẹ́ ayé lọ́ládé.
Ó sálọ sọ́tà.
Adíyẹyẹ ògbọ̀n báyẹyẹ lọ́tà.
Àwọn onílẹ̀dọ̀ ó sálọ sọ́tà.
Ọ̀dàlẹ̀ ajẹ́ lọ́lẹ́.
Ó sálọ sọ́kò.
Ẹ̀rọ dàlẹ̀
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.